Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
In the time of your need, when you call Christ, he will answer you. Ni wọ́n gbórí social media. Àwọn àgbà gbórí social media ẹ lórí TikTok, àwọn àgbààgbà kún bẹ̀. Máìkì àwọn kan dẹ́rù bẹ́ẹ̀ ń gbòòrò. Òun rè ọjà rè, ọjà rè, kí ni mo pè fún ẹ? Ọjà lélẹ̀. Ọjà ṣáà original lè láti China. Agége ṣálá wá wà. Tabadi lówó sìn, a máa lọ sí sí Lẹ́kí, a máa lọ sí sí Sùúrùlérè, a máa mi ò sí kiri. Èmi máa jẹ́ kán lọ kẹ́rù mi lọ bí ìtẹ̀ ọ̀rẹ́ mi kan. Agége la wá wà, lágbọ́ ti kú yọ̀. Tó bá ti ń bọ̀ lẹ́níwíà ní gbogbo Nàìjíríà, make sure pé ó dágége. Tó bá ti àwọn kó bá ti dé Bẹ́gà, kó wọ mọ́tò tó ń lọ ságége. Tó bá ti dé last bus stop, tó bá ti dé last bus stop, ṣàṣọ ipe agbọ́ ti kú yọ̀, America Junction, anywhere tó bá dé, béèrè ilé epo AP filling oil. Tó bá ti dé ilé epo AP, ṣáà ti cross síwájú yẹn, tàbí kó wọnú ṣọ́ọ̀bù tó wà wájú lé AP yẹn, ibẹ̀ ṣálà wá wà lọ́nà wá lélẹ̀lẹ́ lélẹ̀lẹ́ lélẹ̀lẹ́, ọjà tó jowó ẹ̀ lọ lélẹ̀lẹ́, ọjà tó jowó ẹ̀ lọ lólèlè, 140, 140K, 140K. Ọrùn mi ní ká wò ó lọ́lọ́lọ́ lọ́lọ́lọ́ búburú pẹ́pẹ́rẹ́ rẹ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Tọwọ́ mi tó ń wò yìí, 40K. Tọwọ́ mi tó ń wò yìí, 40K. Ṣòro orúkọ ọwọ́ mi yìí, set ló bá wá, 25K. Òun ló ní yẹ́rí àti tọwọ́ mi yìí, ó tún ní báńgù lọ́wọ́, 25K. Báńgù ẹ̀ lélẹ́yìí, báńgù ẹ̀ lélẹ́yìí, báńgù ẹ̀ lélẹ́yìí, báńgù ẹ̀ lélẹ́yìí. Pendant rèé, tẹ́tí mi yìí àti tọwọ́ mi, wo báńgù, òun ni kò lọ sí. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. 25K lélẹ́yìí, 25K lélẹ́yìí. Má jẹ́ kán rúdi ẹ̀ rárá. Wo bọ́wọ́ ẹ̀ ṣe rí. Agbọ́tikúyọ̀lá wá wà, àwọn òròjọ́ ń bí, mo lájà ń bí, àjà ń bí. Kí ló wá kàn mí ń bẹ̀? Ẹ bá lọ rí mọ́lẹ̀, ẹ bá sunkún sábà, ẹ bá rojọ́ sábà, kí ló kàn mí ń bẹ̀? Ọjà lèmi ń tà, gbàǹjo lọ́jà wá, ó jọ góòlù.
Ó pọ̀ ju owó ẹ̀ lọ.
Ó lè léyìí, Ìbàdàn fi sí ṣáálẹ̀ léyìí, ó jọ góòlù, ó pọ̀ ju owó ẹ̀ lọ, ó pọ̀ ju owó ẹ̀ lọ. Ẹjẹ́ àtajà, àwọn ò pariwo ń bí, ẹ má pariwo lé wa, ariwo yẹn hàn wá létí, ariwo hàn wá létí, ariwo hàn wá létí. Mo lémi ò pariwo rárá, àwọn òjà ń bí. Ọlọ́run ò ní jẹ́ ká rókun, Ọlọ́run ò ní jẹ́ ká rí ìjà. Wo mo níwèé léyìí, 25K ṣáálẹ̀ léyìí, yẹ̀rí ń bẹ́ ń bẹ́, pendant ń bẹ́ ń bẹ́, òrùka ọwọ́ àtẹ̀gbà ọwọ́, ọwọ́ ẹ̀ bẹ́ everybody mú, ọwọ́ ẹ̀ lè gùn bá dá, kọ́wọ́ ẹ̀ sanra gan, ọwọ́ ẹ̀ lè tínrín, kó tínrín, ó bá a mú. 25,000 ní ṣé yìí lásán, ṣé ní eléyìí lásán, 140K, 140K. Mo ṣẹ̀dé láti China ní, tó o bá fẹ́, ó kù dáadáa, àní lọ́wọ́, ó sì kù ń bí. Mi ò ra púpọ̀. Bó ṣe wà yìí, bó ṣe wà yìí, nígbà tí mo lọ, Kò sí mọ́. Ó tún ti dé. Ó tún ti padà wọlé. Gold rèé. Mi ò rówó ra púpọ̀, mi ò rówó ra púpọ̀. Mẹ́ta ìpéré òun ni mo rà. Mo ní silver yẹn, silver wà ń bí, silver wà ń bí, ó wà ń bí, silver wà ń bí, ó silver wà ń bí, silver wà ń bí. Ẹrù tó jowó ẹ lọ, a lè pariwo, a lè pariwo. Ọjà làwa ń tà. Tó o bá fẹ́ eléyìí, mo ní choker gan, mo ní choker ẹ̀gan ń bí tó jẹ́ silver. Mi ò ra ju mẹ́ta mẹ́ta lọ. Owó yẹn ò tí ì pọ̀ rárá. Kí là ń tà gangan? Kí nìyá aláṣọ ń tà tó ṣe egun lọ́wọ́? Eléyìí 120 ní 120K. Tó bá fẹ́ choker, choker ló fẹ́, 120K. Má jẹ́ kán dẹ́rù bà ẹ́. Agbọ́tikúyọ̀ la wà. Anywhere tó bá ti dé Agbọ́tikúyọ̀, kó béèrè mi, sọ pé òun béèrè ìyá àta, ìyá àta. Everyday on the street. Ẹnìkan ò lè halẹ̀ mọ́ wá ń bí, ẹnìkan ò lè halẹ̀ mọ́ wá ń bí. Torí ẹ̀ la ṣe má gbọ́ ti kú yọ̀. Ẹnìkan ò lè halẹ̀ mọ́ wá ń bí. Kí ló ṣẹlẹ̀? Torí ẹ̀ la ṣe má gbọ́ ti kú yọ̀. Ẹnìkan ò lè halẹ̀ mọ́ wá ń bí. Kí ni mo rí? Ẹnìkan ò lè halẹ̀ mọ́ wá lágbọ́ ti kú yọ̀. Ó yẹ kọjá jáde. Ẹ̀yin tèmi, mo sọ fún yín, àlàáfíà làwa wà ń bì. Ẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má jà o. Ìjà ò dáa o, ìjà ò dáa o. Tó ti yé yín, mo dẹ̀ fẹ́ bẹ̀ yín èèyàn, ẹ jọ̀ọ́, má jàjà oníjà. Ohun tí ò bá kàn ẹ́, má dá sí i. Jẹ́ kó níjà jàjẹ́. 25,000 lélẹ̀. Ẹ rí bó ṣe dà wẹ́rẹ́wẹ́ lọ́wọ́. Àṣẹ kó wọn dé ni. 25,000 lélẹ̀, ẹyọ kan 25. Àṣẹ kó wọn dé ni. Ohun tá a bá ní la máa kó síta. Àṣẹ kó wọn dé ni o. Àwọn òtajà ń fi síbùn bí ohun tá a bá ní la máa rí. Kó pọ̀. Ẹ̀yin wọ̀n báyìí tá ara yẹn kó pọ̀, kó pọ̀. Torí pé irú ẹ̀yin tèmi báyìí, káwọn oní wọ́n máa fi góòlù dẹ́rùbà. Má fi góòlù gbákùbà lọ́wọ́ mi. Kí ló ń ṣẹlẹ̀? Má fi góòlù gbákùbà lọ́wọ́ mi. Tọ́badéwájú pàṣọ, àjọ máa náwó ní gẹ́gẹ́ gẹ́gẹ́. Pàṣọ àfún mi lọ́wọ́. A máa gbọ́ ọba ńlá, mò ń bọ̀, ọba ńlá ṣo ti dé. Lẹ́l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 ẹ́. Tó bá kó wájú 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 eléré, wàláì Jésù ń gbọ́, wọ́n máa fún ẹ lọ́wọ́. Gbogbo eléré ni, gbogbo eléré ni.
Ní dáfẹ́ tó ní dá fún.
Kí ló tiẹ̀ kà wá? Kí ló kà wá? Ẹ máa pariwo lé 25,000. Torí ẹ lè rí mi wájú eléré. Ẹ̀yin èèyàn ṣe rí mi wájú eléré rí? Èmi kí ló kàn wá? Kí ló kàn mí àti eléré? Èmi máa lọ náwó fún eléré. Bó mo ti rú owó bẹ́ẹ̀ yẹn. Ah, èmi olówó èlé. Àwa tó gbówó èlé la fi ń tajà. Èmi mi gbọ́dọ̀ kọjá ìyá ara mi. Ah, wàláì. Ẹ bá a la rí mọ́lẹ̀, mo fi Jésù búra. Ẹ̀yin èèyàn, ìjọ́ tẹ́ ẹ bá ti rí mi tí n bá ti jà, tí n bá ti tún ẹ, ah, mo mi ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀jà mọ́. Mo mi ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀jà mọ́. Ṣó ti yé yín? Ṣe ni kẹ́ ẹ dá gígbó mi, kẹ́ ẹ lù mí. Jàjà kí ni ìyẹn yín tèmi ṣe wá jẹ́? Kí ló dé? Yéé! Ẹ gbà mí o, mi ò jà mọ́, àwọn ọ̀rọ̀ mi, ẹ ṣàánú mi, mi ò jà mọ́. 25,000. 25,000 eléyìí. Eléyìí ó ṣókà, ṣókà orí ẹ̀ ni. Ṣókà, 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 kò ṣókà. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé lánàá, mo sọ fún yín lánàá pé ẹni tó bá fẹ́ ṣe bísínẹ́sì gèlè, tó lè bá ara gèlè láti China, tó máa fowó ẹ̀ rà, tó bá ra gèlè yẹn, mo ti sọ fún àwọn tó máa ṣe, àwọn tó dẹ̀ máa ṣe, àtijọ́ ṣe calculation.
Mo ti rí èèyàn méjì tó ní interest, ṣùgbọ́n interest jura wọn lọ, interest jura wọn lọ. So àwọn kan ti ready nísìn. Gèlè yẹn, ẹ má worry, a máa sanwó ní èní ní Wednesday ọ̀la, a máa sanwó gèlè lọ́la. Tá a bá sanwó gèlè lọ́la títí Wednesday, Thursday, Friday, Saturday tó ń bọ̀, a máa gbé gèlè. Gèlè máa wà ní ṣọ́ọ̀bù yìí. Máa tún post sample gèlè yẹn, àwọn gèlè oríṣiríṣi, torí pé èèyàn kan ti dókò máa fowó ṣe gèlè yẹn. Ṣó ti yé yín? Bàtà, bàtà wà o, bàtà wà o. Ọ̀sẹ̀ tá a máa mú yìí, a máa polówó bàtà. Ṣó ti yé yín? Ṣé kò yé yín? Ilẹ̀ ilá ti là ó, ilẹ̀ ìlà ó ti là ó. Ṣé kí n lọ Ghana ní? Ṣé bọ́mọ Nàìjíríà ni mí? Ṣé ẹ rí i pé kí n ṣe national? Bọ́mọ Nàìjíríà ni mí. Ilẹ̀ ìlà ó ti là ó, ilẹ̀ ìlà ó ti là ó. Ìgbà tá ò bá gbèrò pé kọ́mọ́làkejì wa má dà o, ìgbà tá ò gbèrò pé kí tọ́mọ́làkejì wa má dà o. Ilẹ̀ ìlà ó ti, ilẹ̀ ìlà ó ti là, ilẹ̀ ìlà ó ti, ilẹ̀ ìlà ó ti là ó, ilẹ̀ ìlà ó ti là ó. Wo, jẹ́ ń sọ kinní kan fún ẹ. Irú jewelry tí mo ń ta yìí, tó o bá rí pé level ògbérù set ele ní jewelry, jẹ́ ń ṣàlàyé fún ẹ. Gold wà, Saudi wà. Àwọn kan wá ní gold, wọ́n á pè ní Brasilia. Àwọn kan pè, wọ́n á pè gold, àwọn kan á pè ní Italia, á ní Italia gold. Ṣó ti yé yín? Àwọn kan wọ́n á ní gold. Ṣé ẹ rí ní Italia yẹn náà, ibẹ̀ ní 925 wà o. Ṣé ẹ rí 925 yẹn? Ó kàn wọ náà ni, kì í ṣe gold kiri. Kò yẹ kó di lọ́la kan kó di ìṣòro débẹ̀, ó lọ tún ta, ó lè rí ta. Ṣé o rí 925 yẹn? Bí ìpàdé ọwọ́ mi náà ni, kò yàtọ̀ síra. 925, òṣòro ò lè dé kó gbé lọ báńkì àbí ó fẹ́ gbé lọ bá kìnnìkan kan ní ètò yé yín. 925 bíi Brasilia náà ni, díẹ̀ ló fi jura wọn lọ. Kò yé yín? Owó wa tí ò dá ló fi dàbí pé nǹkan kan ṣe kìíní bẹ̀. Ó ti yé yín? Tó o bá ti rówó ra Saudi, tó o rówó ra bí àwọn Italian gold tó dáa gan yẹn, ṣó ti yé ẹ? O lè rárú yẹn ni ló máa sọ pé orówó ṣe òwò tọ́jú góòlù o. Ló wá lè ra 925 ní lọ ra Brasilia ní Brasilia lélẹ̀. Ẹlòmíà ní Brasilia, ṣé ó wọnú? Ó wọnú. Ó bá ti jó, ṣé ó rí bí mo ṣe wà? Ṣé ọ̀rọ̀ tọwọ́ mi tó bá já, ṣáà máa bọ̀ ń bí, máa bọ̀ làgbọ́ tí kúyọ̀, máa mú ẹ lọ́dọ̀ goldsmith mi kan wà ń bẹ̀ yẹn, ó ń jó yàtì. Ó wọnà, tọwọ́ mi náà wọnà. Àwọn òsì bí láti wá parọ́ fún yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, nírú eléyìí, ó yẹ kí n fowó láta fún yín, ṣùgbọ́n 25 ni, kò jẹ́ bó kò ń ṣí, kò ń tí kò ń tẹ́. Nítorí máa wọ̀ tí o bò láàrin ẹgbẹ́ tó bá rí pàgbára ògbèrú eléyìí. Àwọn kan wà tó jẹ́ pé onípẹ́lẹ́ business yẹ, o fẹ́ máa ṣe business, o fẹ́ ṣe jewelry business níwọ̀nba ní tiẹ̀, o lè ṣe lóní pẹ́rẹ́ńgbẹ́, wà tún gbé sí òun lọ́n ti ẹ nìyẹn, wà lọ kó ọjà jewelry jọ. Ṣé orí gẹ̀ ń ṣàlàyé kinní kan fún ẹ ní ìsìn? Tó o bá fẹ́ ṣe business ní Nàìjíríà tá a wà, èmi máa sọ fún yín. Somebody was in China. Ẹni yẹn pe ọkọ mi, wá bá ọkọ mi sọ̀rọ̀. Ẹni yẹn wá sọ pé à, òun fẹ́ kó àwọn nǹkan báyìí. Bóyá sọ báyìí tó ní ó wá lọ sí China, ó lọ kó rechargeable wá síbí. Ó sanwó nù. Kí ni mo sọ fún ẹ? Kò sanwó nù. Wọ́n ń kọ́pù rechargeable bíbà tó jẹ́ iná. Wọ́n ń ṣe àwọn kinní kan ní ìsìn tẹ́ pé wọ́n máa lẹ̀ tán lẹ̀ mọ́lé, tẹ́ máa sọ pé ẹ 3D kinní kan tẹ̀lẹ̀ tẹ̀lẹ̀ yẹn, má jẹ́ ń tàn ẹ̀ tá máa lẹ̀ máa ra ògiri tí gbogbo ẹ̀ tí gbogbo ilé máa ṣe bẹ́ẹ̀. Ìbí ìbáyìí má dàbí ìtẹ́ fi kọ́tìnì gbogbo ẹ̀ wá Nàìjíríà bí náà ti ń ṣe ẹ. Ẹ má sọ owó nù. Mi ò lówó lọ́wọ́, ṣùgbọ́n mo mọ̀ mi. Wọ́n ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wa jáde náà. Sùn ẹ̀yọ́ mọ̀ ẹ ti jẹun, ṣó ń ṣì ní ṣáà ti kọ́lẹ̀ ni, ṣó wà òkè? Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wa jáde náà. Kúrúra wa jáde náà. Kúrú. Eléyìí 25,000 ní. Ẹgẹ́ fún ìlànà design àti ní oríṣiríṣi. Ṣé ẹ rí eléyìí? Ah, onírẹsì ni, ó wá jẹ́ ṣokaṣoka. Eléyìí 20,000 ní ṣokaṣoka. Ẹ̀yin tẹ́ ń wá ginger yẹn, ginger ti wà o, ginger ti wà.
Wàhálà ginger yẹn mo lọ ṣe àtàná láti wà lẹ́nu èmi àtọkọ mi láàárọ̀ àtúntì jí sí díẹ̀. Ginger ti wà. Tó bá fẹ́, èyí tẹ́ ẹ fẹ́ ginger yẹn, ẹ rán àwọn èèyàn yín wá. Ẹ má nìkan pè mí, ẹ jẹ́ kán pe àwọn staff mi. Tó bá ti mọ address office wa, ní kán máa bọ̀. Èmi ò gbé call mọ́. Ẹ mọ̀ pé kán pèèyàn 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 pèèyàn. Ọjà ti sá, ẹ ti sa kutu wà wà kọ́ wá, ẹ ti sa kutu wà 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 wá, gbẹ̀ngbẹ̀ngbẹ́ ti pẹ́ sakutu wà wà. Ẹ wo sí ṣẹ́rẹ́ yìí, èèyàn tó bá fẹ́ register fún ginger kò sí. Ẹ wo, ẹ jẹ́ ìsọ kìíní kan fún yín. 20,000, 20,000 láàárọ̀. Níbo mo wà? Agége Agbọ́tikúyọ̀ mo wà. Mo sì register fún èèyàn ní orílẹ̀. Ẹ mọ orílẹ̀ bíbà níbi tàbọ̀tàbọ̀ bíbà. Ṣé ẹ kí n register fara tàbọ̀tàbọ̀? Ó fẹ́ máa tà, mo register fún gbogbo àwọn staff mi. Ẹ register kẹ́yìn náà máa ta ginger. Bó bá ṣe ń ta ginger, wọn máa lówó lọ́wọ́. Béèyàn bá sọ fún ẹ pé kò sówó lórí ginger, wàláì wọ́n tàn ẹ̀yìn. I came here to tell every one of you pé ginger o, mo polówó fò. Téèyàn bá pè mí, mo lè block ẹ. Téèyàn bá ti pè mí, mo lè block ẹ. Ṣé kò yé yín bí ginger ṣe wà yẹn? Kò ń ṣe mo sọ fún yín. I know how much mo fi bẹ̀rẹ̀ ginger bí mo tún dé bí mo fi wọ̀n. Even gan níbi tó gbé ká mi lára dé, màá tún sọ wípé ẹwé tí ginger san lọ́sẹ̀ yìí o. Ẹ ti rántí náà, ọ̀sẹ̀ míì tó jẹ́ commission lásán, mo ti sọ fún yín, ọ̀sẹ̀ míì ní commission lásán lọ́sẹ̀ míì, mo ń gba 100 100 plus. Tóṣù bá parí gbà mí, owó kan àtẹ́kùn wọ́n máa kọ accumulated money tó máa kọ fún wa, à ń gbà ju bẹ́ẹ̀ lọ lórí ginger kan. Ẹ mọye tá à ń jẹ lérè. Béèyàn kan bá sọ fún mi pé kò ṣeré lórí ginger, èmi máa ń pèèyàn kéèyàn wá ṣoríire. Ẹ mo lẹ́nìí lánàá sẹ́ni mo mọ ìyàwó tí mo register. Má jẹ́ tó o bá lọ gbó ẹnu, ò ní ṣoríire àti ṣoríire ẹ ó dọwọ́ Ọlọ́run. Onítere èjìtere láti company ó ra ọjà. Ẹ mọ iye tí company ta ti ginger fún wa. Èmi máa bọ, mo sọ fún yín náà, mo sọ etí company ta fún wa fún yín. Mo dẹ̀ sọ etí company ká máa tà, company ká máa tà ní 16,640, but èmi ta tèmi ní 16,600. Bó bá ẹlòmíì lè ta tiẹ̀, bí ìyá kan tó ń bá mi sọ̀rọ̀ lé mo ní tẹ́ bára ti yín ọjà tẹ́ bára ó bá wọn yẹn lè ta 15,000, ẹ lè ta 14,000, because mo mọ nǹkan tí mo ṣe kó tó di pé kínní apariwo sí ginger ni, apariwo síta ni, àwọn èèyàn dẹ̀ bá wa gbà, ayé gbà. Tí n bá sọ fún yín gbà tí mo tá a bẹ̀rẹ̀ ginger, èló la fi bẹ̀rẹ̀ ginger? Èló ni ginger lé ní? Ibi tẹ́ ẹ bá wọ̀, ibi tó bá wọ̀, tó bá rí ẹni tó kó carton ginger tó wọ 50, tó bá ti wọ 50 lórí ìdúró, tó wọ 50 jọ lórí ìdúró, mọ̀ pé ẹni yẹn iṣẹ́ ló ṣe business. Mo fi ṣe lè tó bá ọmọ ẹwọn bá wà bí tẹ́ ṣe lọ́wọ́ bí tó jà wá ọjà rí má ní mí lára. Ṣóyè yín? Eléyìí náà ti ra ẹnìkan lóra méjì lọ fẹ́ mú méjì eléyìí ló bá tó kọ ẹyọ kan nù mẹ́ta. Kò yé yín? Ginger, ọjà tó pọ̀ ju owó ẹ̀ lọ. Tẹ́ bá wọ bòmí ìbẹ̀yà, àwọn míì ta 20,000, 25, àwọn èèyàn ń ta gan. Nígbà tí company ní ká ta 16,640, mo ti company gbé fún wa retail price, èmi bọ́ọ̀sì àmọ́ ń ta 16,500. Mo mọ̀ wọ́n máa ta 16,500. Ní ìsìn mo fi ń ta ní pé torí àwọn tó ń ṣe ń gbé káàkiri tí wọ́n ń polówó kiri, tí n bá tà bí báyìí, tí n bá ní òkè ẹ máa wá tà ní kí n ta 15,000, àwọn tó ń tajà kémi wọ sórí social media kí wọ́n kọ́ ẹ bá máa ra 15, bíi pé mo fi ba ayé àwọn tó ń ta lọ. Àwọn èèyàn dìídì sọ fún mi, "Màdámù, ẹ jọ̀ọ́." Gbogbo ẹnu mo fi sọ, èmi gbéṣẹ́ ginger ga ni kó tó di pé ó di gbogbo ayé èèyàn bá wa mọ̀. Nígbà tí mo lọ ń kó ọjà, tí mo lọ kọ́yà táwọn sọ ọjà, nígbà tó ń kọ́, àwọn èèyàn bí mi léèrè, wọ́n ní, "Mummy, àwọn àbúrò yín ni, àbúrò yín tó ń polówó gan ní UK yẹn, àbúrò yín yẹn ń polówó gan." Ẹ mọ ibi tó ti ń sọ̀rọ̀ ẹni yẹn ni. Ṣe bí iṣẹ́ tí iṣẹ́ tó iṣẹ́ kálukú bá ṣe ni. Bí mo ṣàmì lè máa ṣe vulcanizer, ẹbí vulcanizer mi ìbá wọ́n máa fi kí náà ti ń pè, wọ́n máa fi ọjà wọn, Patriarch, ẹ fa àwọn gbogbo àwọn ènìyàn lẹ jẹ́ k'anybody máa rojọ́ tí wọ́n bó bá wọn nìkan sọ. Ẹ jẹ́ máa fi wọ́n ní pé ẹnìkan kò sí ìtẹ́kàn, ẹ má wo èèyàn. Patirafu, ẹ fa àwọn èèyàn lẹ́jọ́ ń bú mi. Kí ni èèyàn tí fẹ́ẹ́ fi búrú àwa nígbà tí ṣé mi ò ń ṣàgbàyà? Èèyàn burúkú gan pọ̀ lẹ́nu yín. Àníkẹ́ ẹ máa sòótọ́ ọ̀rọ̀. Ṣé mi ò ń ṣàgbàyà ni? Ṣé mi ò ń ṣàgbàyà? No, ẹ sòótọ́ ọ̀rọ̀ fún mi kẹ́ ẹ jẹ́ kó rí mi pé ṣé mi ò ń ṣàgbàyà ni? Ìyá wa kógi mọ́ mi lórí bàbá mi ní iṣẹ́ ìbíbá wa kógi mọ́ mi lórí, àwọn ọ̀pá àgbàyà gan ni mí. Ọ̀rọ̀ wọ́n sì máa èmi tó sì máa lù mọ́ nínú ṣọ́ọ̀bù, wọ́n máa kógi mọ́ mi lórí ń bí. Ohun tójú àgbàyà máa ń rí, wọ́n máa fi wọn àgbàyà. Tó kí ni pírọ́blẹ̀mù yín? Ẹ̀dẹ̀ fi mí lẹ́jẹ̀ ń dáyà mi jẹ kí n ti yín. Ẹgbẹ́ anybody lè dé bí ọjọ́ bú mi dáadáa. Orí mi ló kún ẹjọ́ bá mi fọ́. Eléyìí èlò lọ́kọ̀ sí. Ẹ̀yin ọmọ ẹ má bu àtẹ̀mí jẹ́. Eléyìí bó ṣe wà, bó ṣe jẹ́ kékeré, 20,000, 20K. Business làwọn ṣe ń bí. Àníkà ẹ̀ má jẹ́ eléyìí kan ń bú mi. Ìgbà tí Yorùbá wá fọ̀pọ̀ rí ìyá láyà mi ń bì báyìí, sọ̀rọ̀ mi ò tó bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi ò tó kàn fọ ìpọ̀rí ìyá láyà mi ń bì báyìí. Anywhere ganan lè sọ gbogbo ẹ̀ kan bú mi, oríṣiríṣi orúkọ ẹjọ́ bú mi, orúkọ mi ni. Ìjọba onífolójú, bẹ́ẹ̀ ni orúkọ mi nìyẹn. Ẹ fi físàsíkà máa sí gbé wiri. Ẹ fi gbogbo orúkọ lẹ tún pè. Ìyàbọ̀dá kùtìsọ oníkun àgbẹ̀, ẹ fi gbogbo ẹ̀ sí. Kòkà wá. Kókó onúwe ìròyìn ni pé mi ọjà mọ́, ó ti rẹ̀ mí o, wọ́n ti gbá mi lójú, ẹnu mi ti wú, mo ti shut up. Ọ̀rọ̀ 10, 20,000. Ẹ tí ẹ máa bá mi dúpẹ́. Ẹ yẹ máa bá mi dàrú ara mi. Èyí tẹ́ ẹ máa ń lọ tọrọ owó kiri, tẹ́ ẹ máa ń lọ kọ owó kiri, ẹ tẹ́ ẹ bá ṣe tẹ́ nìyẹn, tẹ́yìn bàbá ṣe tẹ́ nìyẹn. Mo yà lùkèrè, mo yà wọ́kèwé nínú wàhálà àti ìdààmú. Mo ní mi ò jà mọ́, mi jà mọ́. Ẹ má bá mi ṣeré mọ́, ẹ má bá mi ṣeré, ẹ má bá mi jà, kò bá mi jà, ẹ bú mi, ẹ ní wàá bínú kó bínú, ẹ bá mi ṣeré mọ́. 25,000. Mo ní ìjà mọ́, ìjà ní ìjà mọ́ ní mo wí ọ́, mo ní mi ò jà mọ́ ní mo wí ọ́, mo sọ pé mi ò jà mọ́ ní mo wí ọ́, ìjà mọ́ ṣe wá dẹjọ́, ẹ̀mí ìjà mọ́ ṣe wá dọ̀ràn. Táyọ̀ Adíkẹ́ kọjá fún mi, ẹ bá mi kọjá náà kó pọ̀, kí ló dé náà? Eléyìí kọ́, ẹ dá mi lóhùn náà, ńlá yẹn kọ́. Iṣẹ́ wa ókè báyìí. 25,000. Ohun ẹgbẹ́ mi ń ṣe tí ò fi rọ̀ wọ́n lọ́rùn, ẹlẹ́dàá mi má má jẹ́ ti tèmi ò nira. Góòdì lẹ́gbẹ́ mi ń wọ̀ o tí ò fi rọ̀ wọ́n lọ́rùn, àti ra pàǹdà o má má jẹ́ ti tèmi ò nira. Jẹ́ kémi náà kí n lè ra pàǹdà. 25,000. Ẹ bá mi ń jà, ẹ má dárúkọ mi, ẹ má, èmi yóò dárúkọ, èmi yóò dárúkọ èèyàn, ẹ fi mí lẹ̀. Mo ní mi ò jà, èmi ò jọ̀sẹ̀, èmi mi kò sọ fún mi pé ọmọ mi ò mọ́mọ́ jọ yéé bí mo yẹ sọ.
Fún ẹyẹ ó mọ gbọ́dọ̀ já, má má jà mọ́, má má jà, má bá yan kókó jà o. Ó gbọ́dọ̀ lọ máa ṣe jẹ́jẹ́ ni o, máa lo jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Táwọn èèyàn bá ti bú ẹ, máa lo jẹ́jẹ́ jẹ́jẹ́. Tó bá ti ṣe oríṣiríṣi fún ẹ, máa lo jẹ́jẹ́ jẹ́jẹ́. Tó bá ti update fún ẹ, tó bá wọn ẹ kó dá wọn lóhùn, tó bá wọn ẹ má dá wọn lóhùn. Èmi náà ní à mí dá yàn kankan lóhùn o, ń dá yàn kankan lóhùn. 25,000 lélẹ̀ ilé, 20,000. Èmi ò ní dárúkọ èèyàn kankan bíbá yìí o, torí mi ò ṣe gbẹmúralization o, mi ì ṣe gbẹmúralization kí ọ̀kan má kì mí, ẹ̀yin ẹ̀ má tiẹ̀ kì mí náà. Mo fẹ́ dájókòó mi, ẹjẹ́ máa dá ṣayé mi, ẹjẹ́ máa nù, ẹjẹ́ ẹ̀kọ́ nìkan fún mi. Àdánìkan jẹ, àdánìkan mú, àdánìkan gbénú pálọ̀ bí ẹranko. Orí mi ẹ̀kọ́ fún mi, orúkọ mi nìyẹn, ó pè mí bẹ́ẹ̀. Ẹjẹ́ máa dá ṣeré mi. Mi ìjà 20,000, mi ìjà 20,000, mi ìjà 20,000, mi ìjà, mi ìjà 20,000. Ọjà ni mò ń tà lórí social media, 20,000, 20,000. Mi ò jà mọ́ o, mi ò wà mọ́ o, mi ò jà mọ́ o, ẹ fi mí sílẹ̀ o, ẹ máa gbé kẹ̀kẹ́ yín lọ, ẹ fi mí sílẹ̀ o, mi ò jà mọ́ o. Eré ni mò ń ṣe o, eré la wá ṣe, a ò bá ti ìjà wá o, eré la wá ṣe, a ò bá ti ìjà wá o. Ẹ bá kì í, èmi àwa jà, èmi ọmọ ọgbọ́n, èmi àwa jà. Mo ní mi ò jà 20,000. Tẹ́ ẹ bá rí àwọn bàtà tó ń bọ̀ yẹn, tẹ́ ẹ bá rí àwọn bàtà yẹn, bàtà yẹn máa fine gan. Àwọn bàtà tó ń bọ̀ yẹn, àwọn bàtà yẹn máa fine gan. Èmi kẹ̀, èmi ọmọ ọ̀lẹ, èmi àwa bọ̀ tajà ẹ bísí. Ibi sọ́ọ̀pá máa gbà ó kò yé nìyàn. Ibi sí kan gbà, ibi sí kan gbà. Èmi àwa jà ẹ ń mi, èmi ò jà. Ọjà ni mo fẹ́ tà, gbé èèyàn wá. Ah, eléyìí jẹ́ ga jù, ó pọ̀, 25,000 nílé. Èmi àjà, ta ni mo fẹ́ fi jọ? Èmi ò jà mọ́. Aṣọ ìjà mi ti ya, mi ti ya. Bẹ́ẹ̀ nìkan gbá mi létí, máa dọ̀bálẹ̀ fún o. Aṣọ ìjà mi ti ya, mi ti ya, mi ti ya. Aṣọ ìjà mi ti gbó. 25. Ah, kí ló dé náà? Ní ìsìn kíru Aminata Adigun ní ìsìn kóun àti ẹ̀yìn irú òun àti Tóbi lọ́fà Kàfáyà ìsìn kó wọ́n máa wá jà ẹ́, kí n má dẹ̀ lè sọ, à ó ti tó, ó ti tó, máa ṣẹnu ṣọ́ọ̀tì ṣọ́ọ̀tì, kí n ṣẹnu ṣọ́ọ̀tì ṣọ́ọ̀tì. Reality of life, only you must fight o, very soon you will fight. Èmi Ọbalẹ̀ Elizabeth, ah, bóyá ló mọ nǹkan kan. Naija náà ń pè bí, mo fi Jésù Kristi mo fi búra, Naija náà ń pè bí táwa Nàìjíríà, ìlú tó ń pè ní Nàìjíríà la wà. Èmi ló bá pè máa jà láti bo síbo. Nàìjíríà náà ń pè bí táwa yìí, you understand? Nàìjíríà náà ń pè bí táwa. Ọ̀fẹ́ lóhùn ọ̀fẹ́, ṣé o mọ̀ lórí tó lórí kìíní, you can do whatever kìíní kan, you understand? You can do. Eré ìgbẹ́nu ẹ̀ báyìí wà, èmi abẹ́ ẹ̀jà, èmi Ọlọ́run má jẹ́ kó gbọ́dọ̀ ṣẹlẹ̀ báyìí jà fún kiri. Ẹ lọ wá bí jókòó sí ẹ wò, 25,000. Ẹni ọlá, kí ló ṣẹlẹ̀?
Ó mọ ibi tó kí ló ṣẹlẹ̀ sọ́jà? Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ tún bí mi pé kí ni ìyókù dà? Ó dẹ̀ bí mi pé kí ni? Ṣó wà òkè? Ṣó wà òkè? Ní kí ni? Ní kí ni? Jọ bá mi kó ọjà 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 ẹ kọjá sí 25,000. Ẹ̀rọ ti sílvà ìjẹ́ àwọn polówó sílvà ẹ̀rọ ti sílvà mo irú sílvà bẹ́ẹ̀ bá ń gbọ́ wọ́n bọ̀ jẹ ni. Tẹ́ bá ti jẹ́ sílvà tí mo fi jó yẹn, ìwọ̀nba tó kù rè wọ́n bọ̀ jẹ ni, torútorú náà fi ń rà. 25,000 lẹ́yọ kan. Tó bá yẹ kí n bẹ́ẹ̀ double ẹ̀, máa double ẹ̀, á wá gùn. 25. Àwọn set a lè bẹ́ẹ̀ double ẹ̀, á wá gùn. Mọ̀tò méjì ẹ̀ 25 nínú wa. 25,000 jà ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀wẹ̀ ta eléyìí. Ẹ screenshot kẹsẹ̀ díẹ̀ sí wa. 25 ni pàǹdà làwà ń tà, 25 ni. Ọlọ́run ò pẹ́ nìkan lẹ́kùn enterprises làwà bíbà. 25 ni. Èèyàn bá alárí mọ́lẹ̀. Ọlọ́run ò pẹ́ nìkan lẹ́kùn. Èmi ọba Elizabeth, mo lè bá yín kówó lè ṣé ká kówó lè. Ta ló lè yẹ ká bet? Ṣé mi àtẹnìkan lè bet 2 million bẹ́ẹ̀ yẹn? Máa jẹ owó ẹ̀, máa jẹ owó ẹ̀. Èmi ọba Elizabeth, máa jẹ owó ẹ̀. 25,000. 25 lélẹ́yìí o. Tó bá jù sórí glass bar àbò jù sórí kínní owó ẹ tẹ́ ẹ bá mi rajà, ẹ máa ṣe èèyàn pàtàkì máa níyìn ẹ bá rí i. Olúwadáre Victoria, mi ò mọ ẹni tó jẹ́ àwọn tí mo mọ̀ tí mo kàn gbé dání, àwọn tí mo kàn gbé dání. Irú sì mo ní àwọn bíi mẹ́ta mi kan bíbà tí wọ́n bíbà pé ká bẹ̀sẹ̀ pé ọba Elizabeth ó máa jà, ò ní jà. Mo fi Ọlọ́run búra, mi ní jà, mi ìjà bíbà. Ohun tí mo ti bá Ọlọ́run mi dá májẹ̀mú mi, ṣó ti yé mi? Ohun tí mo ti bá Ọlọ́run mi dá májẹ̀mú mi, mo ti sọ fún yín náà. Ṣé ẹ rí ọmọ tó wà yẹn? Mo jẹ́ kó understand. Ṣó yé yín? Èmi jẹ́ kó understand. Mo dẹ̀ ti rán sílé. Tẹ́ bá lọ wo comment tó wà lábẹ́ ọbọ̀bọ̀ yẹn, ẹ mọ̀ ẹ́ pé ìyẹn ọmọkùnrin ẹ̀mí ìfẹ́ dárúkọ ẹ̀. Mo sọ pé mi ní dárúkọ ẹ̀ lórí platform mi mọ́. Nígbà tó ń sọ fún mi pé èmi ò lọ ibì kankan, mo wo gbọ́n tó ń comment àti ibi gbéborùn. Ẹ mọ ibi tán ti máa ń bú mi yẹn, ibi tí wọ́n tán ti orí péjì yẹn, wọ́n máa ní ìyá ńlá ìyá ìyá, wọ́n fojú mi rí nǹkan lẹ̀ orí ibẹ̀. Ṣóyè yín? Ẹ mọ nǹkan tójú mi rí bẹ̀ yẹn. Tẹ́ ẹ bá lọ wo bẹ̀ yẹn dáadáa, àwọn aláṣọ àtòní jewelry ló kún bẹ̀. Àìmọye speaker tó wà lórí social media tó jẹ́ pé tó jẹ́ bí jewelry, tó bá ṣe tán, wọ́n á ní buy your replica kìíní kan, ẹ máa rí wọn máa kọ síbẹ̀. Ẹ̀rí pọ̀n ọ̀nà pọ̀ jù bẹ̀ ní orí péjì yẹn. Àwọn aláṣọ ní abẹ́ ọmọ yẹn, gbogbo ọ̀nà ọ̀ràn lọ síbẹ̀. Níbi tó tún ti bú mi yẹn, gbogbo ọ̀nà ọ̀ràn lọ síbẹ̀. Mo fẹ́ sọ fún yín, ìyá alákù yàrá ìyá yín lójú fáṣọ lè ní ìtànà. Ohun tí màá fi bá gbogbo yín fà ló wà níbí àti pàǹdà. Bọ́n ṣe máa wá rí tèmi tí mo polówó pàǹdà tó máa wá sọ́dọ̀ yín. Gbogbo yín, mo ti ń ṣọ́ yín o. Ẹ lọ máa bú, ẹ máa bú mi. Ẹ mọ tẹ́ ẹ máa ṣe fún yín nísìn. Ọlọ́run ti àwọn investors ti kúnlẹ̀ rẹpẹtẹ, bí táṣìírí yín ti tú nìyẹn. Ẹ lọ máa bú mi kiri, kẹ́ ẹ lọ máa polówó ọjà kiri níbi ẹ máa bú mi bẹ̀. Mo fi Ọlọ́run bá máa bá yín pèsè. Kò sí tẹ́ ẹ máa ṣe fún mi. Mi ì tí ì rí ohun tẹ́ ẹ lè ṣe fún mi ní Nàìjíríà tàwa. Kò sí tẹ́ ẹ kan máa ṣe fún mi. Ẹ jẹ́ ká ẹnu, ọ̀rọ̀ ẹnu lásán ni. Kò yẹ, ọ̀rọ̀ ẹnu lásán ni. Kò sí tẹ́ ẹ máa ṣe fún mi. Ẹjọ́ lèèyàn bóògùn rò, léèyàn ṣe gan kò lè ràn mí.
Torí ohun tí n bá ṣe, ọkọ mi lọ́lọ́run máa fi san fún mi, á san fún mi, á tún san fún àwọn ọmọ mi. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Tó bá léèyàn kan ṣe ẹ́ níbi nísìn, tó wá sọ pé ẹjọ́ lèèyàn máa ń bògùn rò. Tẹ́yìn èèyàn bá mọ̀ pé ẹjọ́ náà ń bògùn rò, tó bá ti mọ̀ pé tó bá ti wọkàn, Bíbélì gan sọ tí o bá ní tí o kò bá tó o bá ní ìdálẹ́bi lọ́kàn ẹ̀, tó o bá jẹ̀bi, wà ní ìsinmi ológo. Bí mo ṣe wà, kò sí nǹkan kan níbì kan. Ọlọ́run, mo fi Jésù Kristi búra. Bẹ́ẹ̀ bá máa tún rí mi lọ́dún tó ń bọ̀, ẹ tún máa rí mi nínú ayọ̀ tó tún jù báyìí lọ. Kò sí nǹkan kan bí kan. Èmi ò lè bá èèyàn kankan jà. Ọjà ni máa fi jà ń bíbà, torí pé gbogbo èèyàn, kí ló dé tẹ́ ẹ bá wò á ní tó máa sọ kíní kan kíní kan, tó máa kọ́ tán báyìí, next thing, buy your replica gold ní next one wọ́n máa kọ síbẹ̀. Ìbí wọ́n ṣe ń bú mi kiri nìyẹn. Tẹ́ ẹ bá wo orí gbogbo péjì yẹn tó ti ń bú mi, tẹ́ ẹ bá wo gbogbo péjì tó ti ń bú mi, àwọn ọlọ́jà ló wà mí. So màá wá rí, màá wá dákẹ́. Èmi ní agbo tó fẹ́ irin lọ́lọ́rọ́ tèmi, agbára ló lọ mú wá lórí ìkànnì tá a wà. A ní gbogbo ọjà yẹn kọ́ ni mo lè fowó rà, ṣùgbọ́n àwọn investors ti kúnlẹ̀, investors ti kúnlẹ̀. Àwọn sọ̀rọ̀ gèlè, onígèlè ti yọjú, onígèlè yìí ó kẹ́síkẹ́lẹ́ ẹ̀yà ẹ̀ kóskóló, onígèlè yìí ó kẹ́síkẹ́lẹ́ ẹ̀ gèlè ti kúnlẹ̀, gèlè ọdún. Àwọn léèsì yẹn, ah, àwọn léèsì, ẹ̀rọ àwọn léèsì mi yẹn, ẹ̀rọ àwọn white kan, 30, 300K, 300K. Wọ́n bá tan náà wèrè sí wọn á ní kẹ́ wá san 850, wọ́n á ní kẹ́ wá ẹ̀rí white sí mi tó pọ̀, ẹ̀rọ àwọn white 60, 75. Àwọn aṣọ mo polówó, aṣọ tá a polówó lánàá, ó ti tán, aṣọ ti tán. Léèsì tá a polówó lánàá, bó ṣe dùn tí léèsì yẹn sweet bàjẹ́ bàjẹ́, ó dùn bàjẹ́. Èsì ẹjọ́, a ní àwọn léèsì kan bí báyìí, èyí tá a tàkù yẹn, èyí tó níborùn. Ẹ̀rọ tí aṣọ tí mo tàkù ń gbà tán náà fẹ́ ṣe tán ní kán fẹ́ ṣe riot àbí kí náà ṣe ìtàn ṣe ìta ìjọ òní date yẹn tá a fi wà nílé ṣòwò òkè tán ní àwọn àlẹ́ 14 days tá a ṣe kọjá. Ẹ̀rọ tí pé mo káwọn aṣọ kan wá tó níborùn, ẹ̀ tí rántí àwọn léèsì yẹn, 60,000 làwọn aṣọ yẹn. Ẹ mọ̀ pé 60,000 náà mo tà, ó pọ̀ ló wà lẹ́ẹ̀bí. Bá mi kó, bá mi kó, bá mi kó, torí pé ẹ̀wà ń bí ẹ̀ bá mi dárò ara mi. Aṣọ yẹn, bá mi kó, kó mú borun ẹ̀ sí. Ah, eléyìí 60,000. Alásàlátù kílẹ̀ wá gbójúlé, ẹ̀bánú kúlà lágbójúlé. 60,000 ní, 60,000 ní. Ah, aṣọ yìí ó wọjú, ó pọ̀ jù, gbogbo orun ẹ̀. Ẹ bá mi káṣọ oníborùn wá sí 60,000 dọ́là mọ́. Iye tá a tà náà la ṣì máa tà. Ẹ wò, ẹ wò borùn ẹ, ẹ wò borùn ẹ bó ṣe sweet, ẹ rí bí borùn ẹ ṣe fine báyìí. Wo ṣẹ́ẹ̀rí òun rèé, ẹ má jà o. Òun rèé, borùn ẹ bó ṣe gùn, tẹ́ ẹ rí borùn ẹ, bí borùn ẹ ṣe dáa. Alájà, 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 60,000. Ẹ má jà o. 60,000 lélẹ̀, ẹ má jà o. Ah, ẹ jọ, my baby girl ló ń pè mí yẹn, máa pè é padà. Àbínú ọkọ mi. Sis, my baby girl náà ń pè mí yẹn, grandson mi ló fẹ́ kí mi yẹn, ọmọ mi kékeré yẹn, àwọn ọmọ lálùbáríkà. Máa rí grandma wọn lójoojúmọ́ kan gbá bọ́lé wa lórí, gbégbá lé wa lórí. Ikùn ọkọ mi, ikùn Ọlọ́run tiẹ̀ tí mo bí tán ti rí ọmọkùnrin oníkùn yẹn, wọ́n fẹ́ẹ̀ pàwọ̀rẹ́ àdìsá yẹn náà ni màá ṣe wọ 60. Àwọn ìjà ìjà oníjà. Ń dààmú òṣèlú ló sọ mí dẹlẹ́jọ́. Kí ló ń ṣe máa má máa pè mí? Òṣèlú ló sọ mí dẹlẹ́jọ́, òṣèlú tó dẹ̀ sọ mí dẹlẹ́jọ́. Kí ló ṣe máa yìí? Don't call me.
Òṣèlú tó dẹ̀ sọ mí dẹlẹ́jọ́, kò yé yín. Bí mo ti sọ fún yín pé mi ò jèrè máyì, kí ló ń ṣe máyì náà? Òṣèlú tó sọ mí dẹlẹ́jọ́, why tí máyì pè mí náà? Why is it disturbing me? Ah, a máa dáràn kẹ́. You understand? Òṣèlú tó sọ mí dẹlẹ́jọ́, mo sọ fún yín, mi ò jèrè òṣèlú, mi ò gbowó. Mo ní mo ti ra bọ́ sẹ́gbẹ̀ẹ́ ẹ́. Nígbà tí mi ò jèrè ibẹ̀, máa ṣáà bọ̀ sẹ́gbẹ̀ẹ́. Ṣé àwọn ìtò ń blog mi lórí òṣèlú, ṣé wọ́n ò ní fi mí lẹ̀? Kò yé yín, wọ́n fi mí lọ́rùn lẹ̀. Ohun tó tí wọ́n sọ mí nìkan máa blog mi lọ́tùn ló sì ń bíbà. Gbogbo yín ẹ̀ mọ̀, gbogbo yín ẹ̀ mọ̀. Ah, mo ní mi ò ṣe mọ́. Ah, ẹ fi mí lẹ̀ lọ́tùn ló sì, ẹ fi mí lẹ̀. Mi ìbẹ́ ní bọ́dì ṣe, mi ìbẹ́ ní kankan ṣe, orí ọwọ́ mi mo wà. Ah, kí ló dé? 60,000 lélẹ̀, aṣọ léèsì rè, ìborùn ẹ̀ rè. Mo ní mi ò jà, kí ló dé? Ẹ fi mí lẹ̀. Bí bá dẹ̀ ti di aláìda, tí ó ti jẹ́ pé ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ ni mí, ẹ mọ̀ tẹ́lẹ̀ ni. Èmi ọ̀dà, èmi number one ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ tipẹ́tipẹ́. Ó dáa bẹ́ẹ̀. Ń dà ń dà ìgbà yìí máa kọjá, kò sí ní tó máa ṣẹlẹ̀. Èèyàn kan ò lè kú fẹ́nìkan, àdẹ̀ ní kú. Ọlọ́run á wo gbogbo àwọn ọmọ wa tá a bí, Ọlọ́run á tọ́jú àwọn ọmọ wa. Mo ní mi ò jà sọ́rùn ni, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Èmi ò ṣàgbàyà ni. Wọ́n níbi tágbàlagbà tọmọ kékeré méjì bá ti ń jà, ìjà ọmọ kékeré méjì yàtọ̀. Níbi tọmọ kékeré méjì bá ti ń yàjà, wọ́n ní ká gba àárín wọn kó pẹ̀tù sí ni. Ṣé kò yé yín? Gbàgbé ò bá dẹ̀ lè pẹ̀tù sí, kó rọra sún sẹ́gbẹ̀ẹ́. Àbòsí bá ti ṣe lábẹ́lẹ̀ ń bẹ̀, Ọlọ́run á san fún mi. Ọlọ́run máa, ó ti di dandan kọ́lọ́run sọ fún mi. Àbòsí tí n bá ti ṣe láàrin yẹn, ó ti di dandan kọ́lọ́run sọ fún mi. Á san fún mi dáadáa, gbogbo ní kọ̀kọ̀, ní gbangba, ní gbogbo ọ̀nà. Lọ́dún yìí máa jèrè ẹ̀bẹ̀. Gbogbo ohun tí mo ṣe lórí social media, èmi máa jèrè ẹ̀bẹ̀ o. Tí n bá sọ fún yín pé mo sá fún kan láti má jèrè, irọ́ lẹ pa. Èmi Ọbańlé Elizabeth máa jèrè ẹ̀bẹ̀. Èmi máa jèrè lórí social media. Gbogbo ohun tí mo ṣe fún kálukú, gbogbo ohun tí mo ṣe, máa jèrè. Fẹ́mi ò ní jèrè, ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ tútù ẹ̀ dànù. Èmi ń bẹ̀rù pé má jèrè. Ẹ bá gbé wo anything báwọn yẹn sọ fẹ́ sọ́ọ̀lẹ̀ kankan mi wo á gbọ́ pírí lè lógóńjì, kò sí nǹkan kan. Èmi ò bá yín jà, mi ò ní bá yín jà. Ẹ bá bu mi hunhun, èmi mo wà, èmi mo wà. Bó bá pé orí mi bá pọ̀ ọpọlọ orí mi, tọpọlọ ò bá lọ, orí mi lọ ni, ọpọlọ orí mi lọ ni, ọpọlọ orí mi lọ ni, ọpọlọ orí mi lọ ni. You understand? Bọ́pọlọ orí mi ò bá lọ. Ìjọ tí pè dún, ó yẹ kí n jókòó ara mi lẹ́yìn ìgbà, ó yẹ kí n tiẹ̀ jókòó ní kí n má sọ̀rọ̀, ṣùgbọ́n àti.